Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìjọba ọmọ kò tó lọ sọ, kábíyèsí wọn sọ. Àti ọgbọ́n lórí kí máa tọ́ tọ́ lẹ́sẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó. Súlẹ̀mánà kẹjọ ṣẹ̀kẹ̀rẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó. Ẹ̀ẹ́dọ́jọ́ alákùnjẹ. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó. Kábíyèsí ẹ̀dọ́ ṣẹ̀kẹ̀rẹ̀. Ṣẹ̀kẹ̀rẹ̀ lọ bá ń jó. Kí ló dé sùn láìmọ́nà ṣe? Ẹ̀sẹ̀ ọlọ́gbẹ̀ ẹ̀dùn ṣe. Ẹ̀dùn kí ló gbé ẹ̀dùn ṣe? Ẹ̀sẹ̀ ọlọ́gbẹ̀ ẹ̀dùn ṣe. Ẹ̀sẹ̀ ọlọ́gbẹ̀ ẹ̀dùn ṣe. Kábíyèsí alákùnjẹ. Ẹbí rẹ̀ ẹbí rẹ̀ ẹbí rẹ̀ jẹ́ ṣọlá ẹbí rẹ̀ jẹ́ ẹ̀dùn kárí ayé. Òdìdí òdìdí olórí alákùnjẹ òdìdí òdìdí olórí Ẹ̀ka tó ní abọ́bọ̀. Ẹnjìnìà Suleiman. Ọlọ́fin Abẹ́lẹ́jọ́. Wọ́n lè yá àbáta ẹ̀yà ẹjọ́. Máa ń gbádé ní ìwọ́n pẹ̀lú ẹ̀yẹ. Wọ́n jẹ́ ọlọ́pàá mi sọ́wọ́. Ìpínlẹ̀ ọlọ́pàá wọn sọ òjòjò ọlọ́pàá. Òjòjò tó jẹ́ ọlọ́pàá ẹ̀rọ kan yẹn ẹgbẹ́ ọba lókun lómi. Gbọ̀ngàn báwa kiri. Gbọ̀ngàn báwa kiri. Ọgbọ́lọgbọ́ ọlọ́wọ́ bá. Ṣé òfin ẹ lé wọn? Bàbá ọlọ́dún ló ṣe. Àdínú ẹni olùkọ́ dáadáa lágbára èdè máa ń. Ọ̀tá tó ní abọ́bọ̀, iṣẹ́ aláàbò tàbí òkè ẹ̀ṣẹ́ òtótó mẹ́ta ọdún kúrúkúrú. Ṣé bí bàtà rí ìlà làdúrà láàrin ẹbí Bàǹtàdé? Ẹgbẹ́ alága ní ìwọ́n pẹ̀lú ẹ̀lẹ́ṣẹ́. Ẹgbẹ́ alága ní ìwọ́n pẹ̀lú bàbá. Ojú òkè tọwọ́ nígbà sọ́wọ́ ẹ̀yà ilé òkú omi tí. Àwọn ilé ọ̀hún fi hàn yé. Èdè fún mi ní o. Kábíyèsí máa bára ń lé. Ó náwó bá mi aládìbò torí báwọn èmi àti wọ́n jọ wà ní. Ẹ̀pẹ́ làmúlẹ́sílẹ̀ àbájá àwọn àjọ ìbára. Kábíyèsí bàbá bàbá ìta àmì ṣe. Ọmọ ilé ọkọ̀ ìyá ọlọ́mi, àròlé ọlọ́mi. Àrò ẹdùn àrò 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 ọlọ́mi. Bàbá rálì, aṣojú ọmọbìnrin, bàbá àbòlú, Akílẹ̀, bàbá mọ́ṣúrù, Akẹ́wọ́jẹ̀, bàbá Abíọ́lá mi mú ni ó. Àròlé ọlọ́ọ̀fin. Àròlé
Oní àròlé ọlọ́ọ̀fin.
Báàmí bàbára. Kábíyèsí. Bàbára káàrin. Orí mọ́kà iná ọ̀run ní pàṣẹ. Àfikà máa bóyìn ìsáábà mi máa bára. Èyí mọ́kà ibi kúnlẹ̀ láàárọ̀ mọ́kà. Àwa náà ń bẹ̀ ní ojú lọ́yà. Àmín. Àmín.
Àmín, àṣẹ, àmín. Kábíyèsí ti sáàdúrà fún mi bá ṣe bákan. Àfisẹ́mùsẹ́ máa ṣe. Táwọn ní máa dára. Ẹ máa pé kò ṣe. Àmín. Máa pé kò ṣe. Ẹ máa pé kò ṣe. Ẹ máa pé kò ṣe. Ìtúlẹ̀ ni ẹ tún ń ṣe. Ìfàlẹ́ ní kẹfà múra. Ẹ máa pé kò ṣe. Ẹ máa pé kò ṣe. Ẹ máa pé kò ṣe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.